Baby mi kàn ṣáà kàn díjú ṣáá.
Oh, my baby. 60.
Mo fẹ́ kí wà àti ọ̀rẹ́ mi kejì jọ wà.
Gbọ́kọ̀ mi.
Àparò kan ga jù kan lọ, àbí tó bá gorí ebè àmọ́ gbogbo way of living rẹ. Ìgbà kan là ń wa ta sí ọwá kò lẹ́nu ta sí ọtún bẹ̀rẹ̀ sí í bùràkàyà.
Baby.
Baby mi, My baby, sinimá tó yí bòbò Fúnṣọ́ Adéolú àti Ìyàwẹ̀rọ.
Baby.
Wọ́n bèbí ara wọn ló bá dolú ọkọ̀ọ̀kọ̀ Gemini Films and Marketing eléyìí tún peléke.
Ó peléke, ó gàgàrà. Sinimá titun Baby Mi My Baby. Fúnṣọ́ Adéolú ń bèbí Ìyàwẹ̀rọ. Ìyàwẹ̀rọ náà ń bẹ̀bí Fúnṣọ́ Adéolú.
Baby mi, báwo tó ṣe máa wá bínú bẹ́ẹ̀ yẹn?
Mi ò ṣe ní bínú. Ah, ìwọ pẹ̀lú ẹ̀ṣẹ̀ jíjọ wà nínú category kan náà ni.
Olúwo kókó wa mọ ti pẹ́ ti rọ. Ẹ wá wojú ayé jígolo Rough Rider. Jẹ́mbẹ̀ yọrùn use and dump game master. Ó fowó irú rọṣẹ́. Rob Peter to pay Paul.
Ó máa ń lo nǹkan fún mi.
Bí tí mo fẹ́ kó bọ́rọ̀ dé gan-an ló ṣe bá dé yẹn.
Ṣọba lèmi ní ọkọ mi ni bọ̀tẹ́lẹ̀ yìí o, á bu ẹ lọ́wọ́, òun ló máa fi ṣàṣemọ́ bí ẹni mo sọ fún ẹ.
Hey, Kele, I don get alert, God win. I don get alert, God win.
Sinimá titun Baby Mi My Baby. Anki panki game of love full of intrigues. Iṣẹ́ ńlá lẹ́lẹ́yìí. Another blockbuster written, produced and directed by Monsuru Obadina Fala. Starring Ìyàwẹ̀rọ, Fúnṣọ́ Adéolú, Madam Sajẹ, Baba Suwe, Bíọ́lá Adékúnlé, Ọláìyá Igwe, Monsuru Obadina Fala, Kúnlé Adégbìtẹ́, Àjàlájà Lingo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Baby Mi My Baby, subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan kàṣàgbà. Marketed and distributed by Gemini Films and Marketing Nigeria Limited, the chartered marketer. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Sinimá titun Baby Mi My Baby. Eléyìí ni kẹ́ra kẹ́wò mọ́ fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Ó ti jáde, grab your copy now.
Torí owó ìdí ìyàwó